Iléeṣẹ́ alára àgbàyídá Premier FM 93.5 tẹ̀ka rédíò Nàìjíríà tí ó kalẹ̀ sí òpópónà Bàdémípé ní ìlú Ìbàdàn. Àkókò tó fún ètò Nuru Islam, ẹ máa bá wa bọ̀.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a píyàmá rẹ̀ fún ìgbádùn yín àti ní ìrántí màmá wa àgbà Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà nípínlẹ̀ wa níbí. Ó fẹ́ fi apá kan ran jàmá díẹ̀, ṣùgbọ́n má bínú, bọ́lá ń ṣe kádàrá pé yóò rí náà. Lálẹ́ yìí lágbára Ọlọ́run, bàbá bàbá àlùbáríkà wọ́n ń bẹ níkàlẹ̀ lálẹ́ tòní. Ọ̀rọ̀ tòní ọ̀rọ̀ àgbà ni tí Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá lẹ́ran jọ̀bọ̀, ẹni tí ò bá lẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ lábíyá kò lè bá wọn dásà mọ́ kíọ̀kíọ̀ ńlẹ̀ tó ta lẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Èkó lẹ́nu lọ́lọ́ yìí, gbogbo àná láti gbọ́ bí a lórí ìwé ìròyìn ni, bàbá kanú pépà ni, àbẹ́rẹ́ tiẹ̀ ṣe ní fídíò ta wá yẹ̀ wò. Ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ nípa rẹ̀ ó nípa ti ọmọdé kékeré jòjòló èyí tó wáyé tó ń ti Kùránì lọ́wọ́. Ìyá rẹ̀ bí lẹ́nu tó ṣe pé Kùránì ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìhà wo ni ṣẹ̀ríà Islam lọ́kọ sírù ọmọ tó wáyé yìí? Sírù ọmọ àti ní kanú Àlùkùránì kò sáà bí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kò sójìṣẹ́ Ọlọ́run kankan mọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Irú ọmọ yìí sáà lè pè é lójìṣẹ́ Ọlọ́run bí? Torí oríṣiríṣi orúkọ ńlá àwọn èèyàn òní wọ́n ti ń fún un. Bó gangan lọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ́ nínú ṣẹ̀ríà, ojú wo ni ṣẹ̀ríà ló fi wọ̀ ọ́? Sẹ́rí pé tòtò ní yóò lágbára púpọ̀. Ọkà dùn mí pé wọ́n ti jí díẹ̀ lò nínú ìṣẹ́jú wa ni. Bàbá bàbá dùnú, bàbá àlùbáríkà, Fadilat Sheikh Abdulwahid Abdulhamid, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Madu Najah ládùúgbò Muslim nìbàdàn. Àwọn náà wọ́n bá ní pa obì tí wọ́n bá ní yọ àbídúnú rẹ̀ jáde. Ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ máa bá wọn ká lọ lórí ètò náà. Bismillah Sheikh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وبعد. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún kí a ti gé Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ní àìní dènà pẹ́nu, odidi ìhà tí Islam kọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a gbọ́n ni pé wọ́n bí ọmọkùnrin kan lẹ́ni tó mú odidi Alukurani alápọ̀nlé wásáyé láti inú ìyá rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ìpè ní sákèésí láti ọ̀dọ̀ Ọlọ́run ọba òní, tàbí kápẹ́ ní ìta ọmọ aráyé jí pé Ọlọ́run Allah ẹnìkan ni Ọlọ́run tó yẹ kí gbogbo èèyàn àti àlìjánu ọmọ sìn, àti ìta ọmọ aráyé lólogó láti ọ̀dọ̀ Ọlọ́run yìí pé Alukurani alápọ̀nlé táwọn wò ní ìwé mímọ́ tó yanjú láti ọ̀dọ̀ ọba Olúwa wa tí ń jẹ́ Allah òun ló jẹ́ kí ọmọ aráyé káyà gbà á gbọ́, kí wọ́n dì í mú ṣinṣin, kán dẹ̀ máa tẹ̀lé ìlànà àti òfin Ọlọ́run ọba tí ń bẹ nínú rẹ̀ nínú sẹ̀mí ayé wọn, kí wọ́n lè ṣoríire, kí wọ́n lè là, kọ́rọ̀ wọn kó lè tùbà, kó lè tùsẹ̀.
Tí a bá wá ń sọ wípé wọ́n bí ọmọ yìí nínú ẹbí tó ṣe wípé kìí ṣẹlẹ́sìn Islam, kàyéfì kan tó lè léyìn, tó sì já sí pé lẹ́yìn tí ọmọ ìwáyé pẹ̀lú Islam, ó tó mú Alukur'an tó jẹ́ ìwé mímọ́ inú Islam wá sáyé pẹ̀lú yọ̀ǹda àti àṣẹ Ọlọ́run tó jẹ́ ọba àdẹ́dà. Irú ìṣẹ̀lẹ̀ yìí ṣe bí Ọlọ́run ti sọ fún wa nínú Alukur'an ní àyà 53 ní súrà 41, súrà tó Fussilat, àyà 53. Ọlọ́run ní sanuri ayatina fil afaki wa fi anfusihim hatta yatabayyana lahum annahu al-haq awalam yakfi bi rabbika annahu ala kulli shay'in shahid. A máa fi àwọn àrísàmì àwọ̀ Ọlọ́run ọba hàn ọmọ aráyé. A máa fi àwọn ìpinni sákìyèsí àtọ̀dọ̀ wa hàn sí àwọn ẹ̀dá tá a dá ní awúwo sánmà àti ilẹ̀ àti nínú ara ọmọ ẹ̀dá ènìyàn gangan fúnra ara wọn. A máa mú àwọn ìpeni sákìyèsí wa àti àwọn àrísàmì wa, a máa mú wa hàn wọ́n yìí pé ọ̀kan làwọ̀ Ọlọ́run. Ẹ̀sìn Islam la sì torí ẹ̀ dá wọn. Alukurahani tó jẹ́ ìwé mímọ́ ni wọ́n sì gbọ́dọ̀ dìmú, ni wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé lánàá nú rẹ̀ kó dodo lè yé wọn. Kí ni òdodo nínú àyà yìí? Ìyẹn ni Islam àti wípé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Kò sí ẹnìkan tó tọ́ láti máa sìn àfi Ọlọ́run Allah tó dá gbogbo ayé àti ọ̀run, àti pé Muhammad sallallahu alayhi wa sallam ẹrú sìn Ọlọ́run, òjìṣẹ́ Ọlọ́run ọba ní sí gbogbo ẹ̀dá lápapọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ní ṣébótó wípé ẹlẹ́rìí lòun lórí gbogbo nǹkan. Ẹni tó gba àrísàmì òun gbọ́ tó tẹ̀lé, ẹlẹ́rìí lòun lórí onítọ̀hún. Ẹni tó sì rí àrísàmì hun tó kọ̀yìn sí, ẹlẹ́rìí lòun jẹ́ lórí onítọ̀hún. Ìṣẹ̀lẹ̀ tọ́mọ yìí nǹkan ni àkọ́kọ́ àìmọye ni Ọlọ́run ti mú wá àwọn ọmọ aráyé, tọ́gọ́rù ẹ̀dá tàtàrà rẹ̀ gbàgbọ́, tọ́gọ́rù ẹ̀dá sì ti àtàrà rẹ̀ kọ́ tí ikún sí Ọlọ́run Allah tàbí sí Islam. Kí ọba Olúwa wa kó ṣàjẹ́ ká ṣoríire láyé àti lọ́jọ́ ìgbéǹde àlìkíámà. Àá náà gbọ́, a rí nínú almanaki míì wípé odidi ẹja inú omi lálẹ́ odò wọn kọ Allah sílá, ta lọ́kọ? Ọlọ́run ni. Ṣéèyàn ní àbálẹ̀jànú? Kò kí ń ṣe bẹ́ẹ̀. Èyí tọ́jẹ́ ẹja inú omi ńlá ẹ̀rí tí wọ́n kọ la ilaha illallah sílá tó sì hàn plain plain ní kéwú, ẹ̀rí òun náà wà. Ọlọ́run fi hàn ní wípé Allah ní òun Ọlọ́run gangan, àti pé la ilaha illallah yẹn gbólóhùn ni tí gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn gbọ́dọ̀ nígbàgbọ́ nú rẹ̀, tí wọ́n sì gbọ́dọ̀ máa ṣiṣẹ́ tọ ìgbàgbọ́ wọn nínú ẹ̀. Bákan náà, ṣebí ní arí igi tó ṣe wípé ó hù láti inú ilẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, tí ó sì gbé láwà ní igi sí orí rẹ̀, tọ́lọ́run sì hù ú ní tọ́tẹ̀ tó rù kú, tó sì tún wá kọjú sí ọ̀nà àlìkébúlà tí í ṣe Kàábà tá a máa ń kọjú sí nírun. Kódà ìlú èbó ni wọ́n ti rí igi náà. Léyìí tọ́lọ̀ ń fi eléyìí náà sí àrísàmì wípé àní kádó kárùkù káwéláwà ní ẹ̀rí kí a kọjú sí kíbúlà. Inú ẹ̀sìn tẹ́lẹ̀ yìí wà ní ẹ̀sìn èyí tó yẹ kí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn àtàlìjànú tọ́lọ́wọ́n bá dá kí wọ́n wà, torí pé ńlẹ̀sìn òdodo. Àbí ọmọ tí wọ́n bí gan tó ṣe pé látẹsẹ̀ dé ìparí itan rẹ̀ ní bàrá díẹ̀ ẹni wọ́n ha kéwú tọ́jú àyànú Àlùkùránì sí, tó ṣe pé bí wọ́n ṣe bí mọ́nu tí ó sì parẹ́, eléyìí náà ńkọ́. Odidi àpáta inú omi tó ṣe yí pé ó jáde láti inú omi láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó ń sì sùjádà tó lẹ́sẹ̀ méjì, tó forí ẹsẹ̀ méjì lélẹ̀, ọwọ́ méjì, tó sì ní iwájú àti mú tó fi lélẹ̀, ẹ̀rí tó sì sẹ̀ńtà ọ̀nà kébùlà ńkọ́. Ta ló tó ṣe léyìn? Ṣe bí Ọlọ́run ni, láti fi hàn ẹ̀dá yìí pé inú ẹ̀sìn téyìí wà ní ẹ̀sìn tí Ọlọ́run ọba tó torí ẹ̀dá àwọn ẹ̀dá rẹ̀. Inú ẹ̀sìn wo ló sì wà? Iná ní ẹ̀sìn Islam. Torí bẹ́ẹ̀ ni ká kírun fún ọba Olúwa wa ńlọ́wà àti oníranran àwọn nǹkan míì. Igi ọgbà ńkọ́ tọ́kàwù tọ́fọ́mù la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam ní kéwú délẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí tábà wá rí ti ọmọ yìí tó ń ṣe wá ní kàyéfì, Ká kọ́kọ́ gbà ná wípé ìpeni sí àkíyèsí látọ̀dọ̀ Ọlọ́run wípé Islam ẹ̀sìn òdodo ni, Alukur'an ìwé mímọ́ òdodo láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, tó ṣe wípé ìlànà inú rẹ̀ ló yẹ kí ọmọ aráyé ó máa tẹ̀lé. Tí ọba wa rí báyìí, irú ọmọ yìí a gbọ́dọ̀ nígbàgbọ́ wípé òjíṣẹ́ Ọlọ́run ni tàbí ànábì Ọlọ́run, torí pé kò ní sí òjíṣẹ́ tuntun kan tàbí ànábì tuntun kan lẹ́yìn tí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ti fi ayé sílẹ̀. Kílẹ̀ rí tá a bá lọ sí Suratul Ahzab, Quran 33 ayah 40, Ọlọ́run ní ma kana Muhammadun aba ahadi min rijalikum walakin Rasulallah wa khataman nabiyyin wa kana Allahu bi kulli shay'in alima. Muhammad yìí ṣe bàbá ẹnìkan kan yín bí kò ṣe yí pé òjíṣẹ́ mi Ọlọ́run ni, ó sì jẹ́ òpin fún àwọn ànábì àti àwọn òjíṣẹ́ mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlọ́run ọba tó jẹ́ ọba adẹ́dà olùnímọ̀ sí gbogbo nǹkan ni. Ọlọ́run ti ní òjíṣẹ́ kan ò ní wá lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó sì ṣe rí nù. Ìdí èyí, ọmọ yìí ẹni tó bá pè ní òjíṣẹ́ òde òní kọ̀lẹ́kọ̀ọ́ Islam, ọ̀sá ìmọ̀ kan, even ọ̀dẹ́sẹ̀ kọ́tọ̀rọ̀ àforíjì lọ́dọ̀ Ọlọ́run kó túbá, kọ́lọ́run ọba kó lè ṣe àmójúkú òun. Kìí sòjíṣẹ́ Ọlọ́run, ká má sì lérò pàànà bí Ọlọ́run ọba ni. Ẹlòmíì lè yí pé wàlíù Ọlọ́run tuntun láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni, ká má nígbàgbọ́ pé wòlíì àtọ̀dọ̀ Ọlọ́run kan wá ìní ọmọ yìí. Mùsùlùmí ni ọba Ìsìláàmù wáyé, torí ànábì ní kúlù mọ̀lúdín yúlẹ̀d alàlfẹ́tà, gbogbo bímọbímọ ọmọ tí wọ́n máa ń bí sáyé, àlìjánu ló bí ni o, èèyàn ló bí ni o, mùsùlùmí ni o, ẹni tí èsì ẹlẹ́sìn ìsìláàmù ló bímọ ni o, gbogbo ọmọ tuntun tí máa ń wáyé, ànábì lẹ́sìn ìsìláàmù tọ́lọ̀ nítorí ẹ̀dá gbogbo ẹ̀dá ẹni wọ́n máa ń bá wáyé láti inú òbí wọn. Wọ́n á lè dàgbà tán kí wọ́n ṣẹ̀sìn míì, wọ́n sì lè dàgbà tán kò sí pẹ́sìn Islam tí wọ́n bá wáyé láti inú ìyá wọn, iná ni wọ́n wà nù rẹ̀ tí wọ́n máa bá lọ. Kọ́lọ́wọ́n ọba aláàánú jùlọ kó dákun kó já sóríire. Ìdí èyí, ẹni tá a lè pè ní wàlíyọ Ọlọ́run ẹni gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa, tó dẹ̀ dúró déédéé nídìí ìgbàgbọ́ yìí, tí dẹ̀ ń bẹ̀rù Ọlọ́run ọba, tí ń páyà Ọlọ́run ọba. Ọjà àfààní, ọjọ́ ọmọ kí ó ní o, ojú òṣìṣẹ́ ìjọba ní o, ojú oníṣẹ́ ọwọ́ ní o, ojú olówó ní o, ọjà gbẹ̀ ní o, ọjọ́ ọmọdé ní o, ọjà àgbàlagbà ní, ọjọ́ kùnrin ní, ojú obìnrin ní. Tọmọ yìí náà bá dàgbà tí ń bẹ̀rù Ọlọ́run, tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tí ń tijú Ọlọ́run, tí ń ṣèfẹ́ Ọlọ́run, wàlíyù Ọlọ́run ìní òun náà. Ìwọ̀n alátara pé wọ́n bí omukuraanu wáyé, ká sọ di wòlíì, ká sọ di òjíṣẹ́, èèwọ̀ lélẹ́yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó tako àkídà, ó sì tako ìmọ̀ ṣẹ̀ríà Islam. Ẹlẹ́ẹ̀kẹta ẹni wípé kò ní ẹ̀sà kan àrà ọ̀tọ̀ lára tá a fi lè wò wípé tí ẹ̀ yàtọ̀ sí ti ẹlẹgbẹ́ rẹ̀. Odidi ìpeni sákèésí tọ́lọ́run fẹ́ fi rán ń ló fi rán o, ọmọ aráyé sì ti rí ó tán bẹ́ẹ̀. Ìdí èyí, a gbọ́dọ̀ wá sọ di bàbàrà kan tá a máa wárí fún, tá a máa lọ kúnlẹ̀ wájú rẹ̀, tàbí tí a máa rábàbà fún. Ọlọ́run là rábàbà fún, Ọlọ́run là kúnlẹ̀ wájú rẹ̀, Ọlọ́run là forí balẹ̀ fún, Ọlọ́run là ké pè. Torí àwọn míì wọ́n lè sọ di bí ẹni mímọ́ jùlọ ń gbẹ̀ yẹn, tí wọ́n á máa lọ sí àwọn nǹkan tó ṣe yí pé ẹbọ la lè kà sí ní inú Islam níwájú rẹ̀. Ẹni tó bá dán eléyìí wò, ó ti ṣe ń tó lòdì sí òfin Ọlọ́run ọba, torí pé kò lágbára, Ọlọ́run nìkan ní alágbára. Alukurani sì ti sọ fún wa ní Suratu Maida, súrà orí 5, àyà 17, wípé yakhluqu ma yasha wallahu ala kulli shay'in qadir. Tó bá wù Ọlọ́run ọba ní dálára, tó bá wù Ọlọ́run ní dálẹ́dàá, torí pé ó nìkan lálágbára, oníkápá ni lórí gbogbo ohunkóhun. Ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ìlú ṣe bẹ́ẹ̀ láti fi hàn ọmọ aráyé wípé alágbára ni òun, àṣeyọ̀wù ni òun. Ìsìláàmù ẹ̀wọ̀nú rẹ̀, kùránù ẹgbà níwèé mímọ́, ẹ sì máa tẹ̀lé tọ̀. Lórí eléyìí báyìí, n tó ṣe pàtàkì láàrin yìí ni pé káwọn yìí pé ọmọ tuntun ó wáyé, ó sì bá ìsìláàmù wáyé. Ọlọ́run sì fẹ́ pé àṣàkíyèsí pé ká padà sídìí kùránù ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo wa, odidi ìjọ, odidi aráàlú, odidi ọmọ orílẹ̀-èdè gan, wípé ìwé tẹ́ ẹ lè tẹ̀lé tí gbogbo nǹkan ó fi tùbà, tí ó fi tùṣẹ́, ìní yìí alukuraanu mi ni tí sọ̀rọ̀ èmi Ọlọ́run, tí ṣe ìwé mímọ́ tí bàjẹ́ kankan ò lè wọnú rẹ̀ títí tálíkì àmọ́ èmi Ọlọ́run ọba tí ó fi dé. Ẹ máa tójú òpó kuranu yìí kí nǹkan ó lè dáa, kí gbogbo rẹ̀ Kó lè máa dùnyùn gbà fún yín. Àkíyèsí tọ́lọ́run ọba tó fẹ́ fi pè á sínú, ṣùgbọ́n tọ́mọ mùsùlùmí ni. Kódà ẹ̀tọ́ nínú Islam, irú ọmọ yẹn ìní ká mójútó dáadáa pẹ̀lú ká fi ẹ̀sìn kọ́ láti kékeré, látọmọ orí ìtẹ́, ká sì fi ìwà Islam kọ́ láti kékeré, látọmọ orí ìtẹ́, ká wá mójútó pẹ̀lú ẹ̀kọ́ Islam gan. Ọmọ alukurani wáyé, alukurani yẹn bí ó ṣe há sórí láti kékeré rẹ̀, ẹ̀kọ́ yìí ẹni kájẹkọjẹ wá lógún tí ó tó ní mahadis, ẹ̀kọ́ Islam in general, ẹ̀kọ́ èdè Lárúbáwá, fíkìú ni o, hadisi ni o, Quran ni o, tẹ̀síìrù ni o, usulu fíkì ni o, usulu tẹ̀síìrù, bí ó ṣe lẹ́kọ̀ọ́ kéwú torí Quran ló mú wáyé. Èyí ni pàtàkì. Àgbọ́ báwọn míín ṣèlérí pé tí èyí parí ẹ̀kọ́ rẹ̀ from nursery and primary school dé university level, àwọn gbé ẹgbẹ́ ti ẹ̀kọ́ kéwú rẹ̀ náà, bí ó ṣe bẹ̀rẹ̀ kéwú láti àlìbáta sa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tẹ́wàá ilé kéwú tí wọ́n ti ń há Kùránù sí orí kéèyàn ò tó di ọmọ ọdún 8, tí ó há Kùránù tó mú wá sórí ẹ̀rí kó tó di ọmọ ọdún 10, tí ó tún hádìísì ànábì, tí ó mọ kéwú mọ́ ìwé, kọ́mọ́jà sí pé eré ìwé nìkan ńlá máa sá, ká má sá eré kéwú, ká sá eré bí ó sì lẹ́kọ̀ọ́ kéwú má àlámọ̀rí rẹ̀, tí ó há Kùránù sórí, tí ó lè kà á ẹ̀rí, tí ó lè ṣètúmọ̀ rẹ̀, kódà tí ó lè fi pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba. Ẹ̀ẹ̀kejì ntí alẹ́ tó mójútó nípa ọ̀rọ̀ rẹ̀ ò ní pé ojú ọ̀nà àwọn ẹni rere, ojú ọ̀nà àwọn ẹni Ọlọ́run ẹni kájé kó tọ̀, ní tìtorí wípé dáàbà fẹ̀sìn kọ, kájé kó kéwú, kájé kọ́lẹ́kọ̀ọ́ alukoran, kọ́lẹ́kọ̀ọ́ àdìsí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kó níwá Islam lọ́wọ́, kọ́ ọmọ ìṣe Islam láti òkè délẹ̀, ká sì fi sọ́dọ̀ àwọn tó ṣe wípé wọ́n jẹ́ ẹni rere, tí wọ́n jẹ́ onísúnà, tí wọ́n jẹ́ alákìídá Islam, tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ dáwà, tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ Islam lódidi, tí ó fi wúlò fún Islam, tí ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀dá gan tí ó fi soríire látara rẹ̀, tóun náà lè fi kùránù máa pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, tọ́gọ̀rọ̀ ẹ̀dá ó ti àtàrà kùránù tó bá ń lé ayé ẹ̀rí, tí wọ́n ó tàtàrà rẹ̀ soríire lára rẹ̀. Tá a bá mójútó, ó lè dẹni tó ṣe pé kùránù tó mú ayé gan kò ní lè kà, kódà ìlànà Ọlọ́run tó ń bẹnu rẹ̀ tí ò ní mójútó ẹ̀, ó lè dẹni tó ṣe yí pé wọ́n kàn máa sọ yí pé ọmọ tí wọ́n máa bí jọ́ sínú tó mú kúránù wáyé ìmọ̀ọ́nù à ṣé wọ́n á lórí báyìí. So ní ló fi já sí pé àwọn ẹni rere wọ́n gbọ́dọ̀ tẹ́wọ́ gba irú ọmọ báyìí láti fi ẹ̀sìn kọ́, láti fi àkídà kọ́, láti fi kúránù kọ́, láti fi súnà kọ́, láti fi odidi ìlànà ànábì Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sàbí kọ́, ẹ̀rí kó fi lè wúlò nínú ẹ̀sìn Islam, kó fi lè wúlò nílé ayé rẹ̀, kó fi lè wúlò fáwọn ẹ̀dá tí wọ́n ká mọ̀ yìí pé ó wà mujarradu muslim, mùsùlùmí tó jẹ́ olùgbàfàfọ́ Ọlọ́run ọba, ó ní kìí ṣe nǹkan míì, kìí sì ṣe ń tà lè máa lọ wárí fún, kò sì ní agbára kan, Ọlọ́run tó dá ní alágbára. Lórí eléyìí ká má bàbà rẹ̀ tọrọ pọ̀lọpọ̀ fọ́tò rẹ̀ ni wọ́n ń gbé ká, tẹ́lòmíì fi ń sílé, ẹlòmíì ń gbé síwájú pé wọ́n lọ́ọ̀mọ yìí tó mú kura nínú àdúrà rẹ̀, wọ́n lọ́ọ̀mọ yìí tó mú kuránù wáyé láti inú ìyá rẹ̀ ṣe nǹkan báyìí fún mi. Eyín ò kèé ṣe ara rẹ̀, àìmọ̀kan ní í ṣe ọ́, o lẹ́kọ̀ọ́ Islam, o ní máa kí dà ìmọ̀ ṣẹ̀rí ò yí ọ, o ti ń ṣe ṣíríkù báwọn, o ti ń kó sínú ẹbọ lọ́lá ọmọ wo ọ̀fọ̀lọ́ Ọlọ́run lẹ̀ tó sì yanu ọ̀wá ń pé lọ́lá ọmọ yẹn, kí lọ́lá tọmọ yẹn ni ọba tó ṣe yẹn ńlọ́yẹ kó o fi tọrọ, kó o fagbára rẹ̀ tọrọ, kì í ṣe tọmọ yẹn. Má tẹ̀ fọ́tò ọmọ yìí síwájú nínú àdúrà rẹ̀, má sì gbé kọ́lé, kí lọ fẹ́ẹ́ fi yẹn ṣe. Ọlọ́run ti mú wá lárí sáàmì àtàpẹrẹ ìyẹn dẹ̀ lọ ọbẹ̀, kò sí àjùlọ kan tó níjú ọ lọ níwájú Ọlọ́run ọba. Tó o bá bẹ̀rù Ọlọ́run jù lọ, ó jù lọ. Tó o bá bẹ̀rù Ọlọ́run jù ọ lọ, tó bá dàgbà, òun náà jù ọ lọ níwájú Ọlọ́run. Inna akramakum indallahi atqakum. Ẹni tó lápọ̀nlé jù lọ wájú Ọlọ́run nínú wa lẹ́ni ó bá bẹ̀rù Ọlọ́run ọba jù lọ, tó dẹ̀ dúró déédéé jù lọ nípa ẹ̀sìn. Kí Ọlọ́run ọba aláàánú jù lọ kó dákun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó dẹ̀ gbàdúrà wa, kó dẹ̀ ṣe wá lẹ́ni tó ṣe yí pé yóò máa tọ ojú òpó Islam nínú gbogbo ìṣe àti àlámọ̀rí wa. Fún ìbéèrè àti ìdáhùn, àádánù dúró báyìí nígbà wọn sí pé ọjọ́ ti lọ, kí Ọlọ́run bá kó gbà lẹ́sìn fún wa, ká tó pàdé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.
Kí Ọlọ́run bá kó bá ní san àwọn bàbá ní ẹ̀san olóore. Àwọn èèyàn tí ẹ tí jẹ́ ọba lẹ̀ tí wọ́n ti ń pè, àwọn náà ti ń retí ìpè yín. Fún àǹfààní ẹ̀yin tó ti pé ẹ̀sìn ń darapọ̀ mọ́ wa ní inú ilé, ètò yín ètò wa náà ni o, Nurul Islam.
Naam, hello. Wa aleyki salam wa rahmatulahi wa barakatuh. Naam, yàrá ma.
Ẹ jọ̀ọ́, ìbéèrè mi ni pé Mùsùlùmí ẹgbẹ́ wa tá a bá bò láti rí bí owó tí ayé alówó kò fi ṣòwò. Nínú ẹni bẹ́ẹ̀ wá kọ̀ tí ò dá owó wa padà. Ẹ dákun, kí ni irú ìdájọ́ báyìí?
Sọ Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án rí. Bàbá.
Ṣẹ̀ríà Islam ní tí ó sọ fún wa ni pé tá a bá yáwó, ká lẹ́mìí àti dá padà, ká sì dá padà lójú ẹsẹ̀, ká má jẹ́ ọ̀pẹ́ rárá. Tí ọmọ ìyá wa kan nú ẹ̀sìn tó bá yáwó lọ́wọ́ wa fún òwò tá a bò láṣìírí, tó wá kọ̀ tí ò dá padà mọ́, èyí ẹ ṣe mùsùlùmí tó lágbọ̀ọ́yé, kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run rárá, kò sì ro tọjọ́ míì ọjọ́ rẹ̀ tó lè bá bùkátà wá sọ́dọ̀ wa. Ní tá a lè ṣe, tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ tí ó bá fún wa, tó bá jẹ́ gbélé ayé, kò jẹ́ gbé lálẹ́ kìámà, Ọlọ́run gbà fún wa, ṣùgbọ́n ó ṣe tí ọ̀dà ọdẹsẹ̀, kó bẹ̀rù Ọlọ́run ọba, kó sanwó wa fún wa o.
Naam, hello. Wa aleykum salam. Tọ́ bàbá.
Naam, Ọlọ́wọ́ sẹ́yìn ní ẹ̀sán rí. Tá a bá fẹ́ pe ìrun, ọkọ̀ dandan ká kọjú sí kíbla tó jẹ́ Káàbà, tó jẹ́ àdójúkọ wa nínú ìrun. Bí mọ́sálásí bá ṣe wà òun ni tó bá gba ká dúró lọ́wọ́ ọ̀tún, ká dúró lọ́wọ́ ọ̀tún pèrún. Tó ajá sí pé ibi tá a ti lè ráyè dúró sí kọjú sí kíbla pèrún níbà ní apá òsì, a lè dúró lápá òsì pèrún. Kò sí ẹ̀rí fún wípé dandan apá ọ̀tún ni, ṣùgbọ́n ká kọjú sí kíbla ọlẹ́tọ̀ ní ìrun pípé.
Naam. Hello. Wa aleykum salam. Naam. Tayyib, bàbá wọn lọ ní gbígbọ́ nọ́ọ̀sì Islam, ẹsẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí ẹsẹ̀
Ẹsẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú Islam. Èyí tí ọ̀sẹ̀sẹ̀ ń bẹ́ẹ̀ ní alukuraanu mi máa gbọ́ tàbí àwọn wáàsí òdodo mi máa gbọ́, màá máa gbórin nínú Islam. Ẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ní àwọn ẹ̀rí tó pọ̀. Kódà Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní ẹni tó bá já sí pé orin ló kún ikùn rẹ̀, òjé gbóná ní fetí ẹ̀gbọ́, òjé gbóná ni wọ́n yọ̀ di etí òun lọ́jọ́ gbèǹde àlèkíámà. Ìkànnú ìyà tí wọ́n fi jẹ wọ́n nìyẹn.
Naam. Wa aleykum salam tala. Wọ́n ní gómìnà ọmọ sí wá sí lórí rédíò tàbí lórí tẹlifíṣàn, ìyàwó ní Islam kọ sí.
Gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́, kò sí obìnrin nínú wọn. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́, kò sóbì nínú wọn. Obìnrin kó máa gbọ́rọ̀ Ọlọ́run ni, kì í ṣe pé kó dó wájú àwọn ọkùnrin kó máa sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú obìnrin kó máa sọ̀rọ̀ Ọlọ́run. Kóbìnrin dákẹ́ níbi tó wà, kó máa gbóhùn rẹ̀ sókè ní ìlànà ṣẹ̀ríà wíwọ́n ò ní kóbìnrin ó di oníwàásí tí wọ́n á máa yan fanda.
Ká máa fẹ́ hó.
Àìgbàgbọ́ yẹ́sìn Islam ló lè sún irú àwọn obìnrin tí wọ́n bá ń dán yẹn wò débẹ̀. Ó nínú òfin Ọlọ́run.
Ẹ dákun, ìbéèrè kan bẹ́ẹ̀ ń bẹ̀ wá kó tó di pé àgbà ìpè ti orí fóònù wọlé. Naam. Naam, hello. Wa aleykum salam tala. Tayyib.
Ó lè fi kírun torí ìwẹ̀ ńlá ẹni jánábà wíwẹ̀, so ìmára ńlá nù. Ṣùgbọ́n tó bá rántí kó tó kírun, kó sálùwàlà, kó wá lọ kírun lẹ́yìn tó ti wẹ̀wẹ̀ yẹn. Wallahu alam.
Naam, ó ń béèrè ká béèrè bí wípé ìkíní mélòó ń rọ́jàbù dì lónìí? Then kí ni ìdájọ́ ẹni tó bá tí ò bá gba àwẹ̀ rọ́jàbù, tí ò gba gbogbo ẹ̀ tán, ó ní kí ni ìdájọ́ rẹ̀?
Àwẹ̀ Rajab, tí n bá gbàgbé, ó di 9 lónìí. So ẹni tí kò sí àwẹ̀ kan àrà ọ̀tọ̀ nínú Rajab, àwẹ̀ Monday, Tuesday tàbọ̀jọ́ mẹ́ta, 13, 14, 15 rẹ̀ ni. So kò sí àwẹ̀ kan wípé káwá gba gbogbo 30 tàbí 29 Rajab, kò sẹ́rì fún nínú Islam.
Wa aleykum salam. Naam. Tayyib, ẹ ṣé.
Ayé ń dópin bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fẹ̀ẹ̀kan, ṣùgbọ́n ihun tó ju ìyẹn lọ ó ti wáyé, ó ti wáyé, ó ti wáyé sẹ́yìn, mi ò tún máa wáyé táyé ó fi dópin. Tàbá pé kan nù wípé ayé ń dópin bọ̀ náà ni, kò burú, déédéé ni, kò lòdì.
Kọ́lọ̀ bá ní san bàbá wa ní ẹ̀san olóore. A ṣe àkíyèsí pé àwọn méjì péré ni à ń fọhùn dípò àrùn mẹ́ta. Ustaz Ezekiel Hamza nǹkan kò mú wọn o, sọ àwọn ìwádìí kan ò ní wọ́n bá lọ. Sọ pẹ̀lú ògọ́lọ́ ní ọjọ́ mẹ́jọ àjọ máa wà ní orí ètò ní. Ẹ̀ ń gbàgbé tí wọ́n dánilẹ́kọ̀ọ́ lé lórí lálẹ́ yìí. Wọ́n ní bọ́ máa ń ṣe wá lára ọ̀tọ̀. Eléyìí ò túmọ̀ sí wípé ó ti á dọlọ́run o. Má sọ di ẹ̀ńtọ́ máa fi tọrọ ọ̀pẹ̀ níwájú Ọlọ́run, àbẹ̀ńtọ́ máa fi tọrọ àdúrà níwájú Ọlọ́run, kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Kò sí òjíṣẹ́ kankan mọ́, òjíṣẹ́ ti tán lẹ́yìn Ànábì wa Muhammad. Ṣùgbọ́n ọmọ yìí wá lè tẹ̀m̀bí láti lè bá àpáwọn èèyàn lákìyèsí ni pé ẹni tí ó bá tí máa ṣe Ìsìláàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ yá gbìyànjú ẹ̀sìn hóró kan tọ́lọ́run bá tí ó tẹ́wọ́ gbà ó nu o. Àníṣe ìṣẹ̀lẹ̀ tọ́mọ yìí ó ń tọ́ka sí wípé Alukoran mọ́jísà ni, nké mani. Ọjọ́ tọ́lọ́run ti sọ sínú àyà tí wọ́n kà fún alẹ́ kan, Ọlọ́run ní sanurihim ayatina fil afak, àwọn nǹkan àmì tẹ́yìn mọ̀pọ̀ lọ́nà lọ́lọ́run, Ìsìláàmù lẹ̀sìn, ẹ̀sìn tọ́lọ́run ní gbà nǹkan mìíràn lọ́wọ́ ẹ̀dá àfẹ̀sìn Ìsìláàmù nìkan, Ọlọ́run láà máa fi hàn yín, yóò máa hàn sí yín kété pé lára ẹ̀ náà tún ní ti ọmọ ìjẹ́. Wa fi kulli shay'in lahu aya tadullu ala annahu wahidun. Àní gbogbo nǹkan làmì ti ń bẹ́ńbẹ́, làpẹrẹ ń bẹ́ńbẹ́ tí ń tọ́ka sí pé àní Ọlọ́run ọba Allah ọbẹ̀ iyọ̀ kan ṣoṣo tí ò pé méjì ni. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi nílé ketekete tọ́lọ́run fi ń jẹ́ kẹ́ lè máa gbọ́ mi. Èèyàn ní bẹ nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké o. Ẹni ọ̀hún òní Doris Adeniyi òní ń gbé sókè tí ń gbé sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa ketekete nílé. Olóòtú mi ni Alhaji Tohir Imam Abolade Imam. Àmì tí mò ń tukọ̀ ètò Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء.